Kéré díẹ̀ díẹ̀, kọ́nà díẹ̀, ogun díẹ̀, ìmọ̀ tí ń jò tọ́ bọ̀. Ẹ máa notice wípé àwọn Arsenal wọ́n humble bákan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí pàfẹ́ James yẹn ni. Èmi kò gbẹ́bọ́ gbangba mọ́, kọ̀rọ̀ mò ń gbé sí. Tó bá wá lọ rí bẹ́ẹ̀, tó bá lọ padà rí bẹ́ẹ̀, first of all, kí gbogbo yín kẹ́ ọkọ̀ wá Instagram tẹ́ máa máa lò ná. No Instagram, gbogbo íńtánẹ́ẹ̀tì pátápátá kẹ́kẹ́, torí àwa nìkan la máa wà lórí ibẹ̀. Ah, Arsenal fans yà ní jẹ́ kẹ́ ẹ̀mí ẹ̀ ní sùn, ẹ̀ ní wo bẹ́ẹ̀ bá ń tọ̀ àwa lẹ́mọ̀ rí, bẹ́ẹ̀ bá ń jí àwa lẹ́mọ̀ rí kẹ́ ẹ tó jẹun. Bí ti ń jò tọ́ bọ̀.